Ẹ̀ṣẹ̀ tí ẹni yẹn ṣẹ̀ ó burú ju ti àwọn Sódómù àti Gòmórà lọ nìyẹn. Nítorí náà gbòǹgbò ẹ̀ṣẹ̀, tá bá sọ pé kí ni ìyá ẹ̀ṣẹ̀, ìyẹn ni pé gbòǹgbò ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó le jù, òun náà ni àìgbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tẹ́ ní sí wa o. A dúpẹ́ nítorí oore yín, àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa wa gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín, kí agbára ọ̀rọ̀ yín kó wọnú ayé wa, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó rú sókè, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó lágbára, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó rinlẹ̀ lẹ́yìn ìgbà tá ó gbọ́ ọ̀rọ̀ yìí, àti kí ohun tí ọ̀rọ̀ yín máa ń ṣe nínú ayé ènìyàn kó lè ṣe nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àmín lórúkọ Jésù. A wà ní ìwé Mátíù orí 10, a ó ka ẹsẹ̀ 14 ní báyìí. Ṣùgbọ́n ká tó ka ẹsẹ̀ 14, nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run o, ìhà téèyàn máa ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n bi wá léèrè nǹkan kan. Ká sọ wípé bóyá ní ìsìn ènìyàn tó jẹ́ pé a bu ọlá fún, tó lówó, tó lọ́lá, tó lágbára láyé yìí, tí ó bá bá wa sọ̀rọ̀ tàbí tó bá fi ìwé tàbí ó fi tó bá ránṣẹ́ sí wa ní ọ̀nà kan tàbí òmíràn, ṣé ẹ mọ̀ wípé yóò ṣe pàtàkì sí wa? Àbí ọwọ́ wo lẹ rò pa á fi mú? Á fọwọ́ pàtàkì mú. Ìdí ẹ̀ ni wípé ó jẹ́ ẹni tó jẹ́ pé a bọ̀wọ̀ fún, ẹni tá a bọ̀wọ̀ fún láyé yìí. Ẹ̀bí ènìyàn ṣe rí nìyẹn. Ọwọ́ tá a bá fi mú ọ̀rọ̀ téèyàn kan bá sọ, ẹ mọ̀ nǹkan tó túmọ̀ sí ni, ó túmọ̀ sí pé àbá ṣe bọ̀wọ̀ fún ẹni yẹn tó. Èèyàn méjì lè sọ nǹkan kan náà kó jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ tá a fi mú nǹkan tẹ́nì kọ̀ọ̀kan sọ yẹn ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìhà tá a kọ sí irú èèyàn méjèèjì nítorí bí wọ́n ṣe rí sí wa. Nítorí náà ló fi máa ń jẹ́ wípé tọ́lọ́run bá bá èèyàn sọ̀rọ̀ tí èèyàn ò bá kọbi ara sí, àkí ó ń ṣe wípé bóyá èèyàn ò gbàgbọ́ nìkan, pé èèyàn fi àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run hàn nìkan, èèyàn tó fi àìbọ̀wọ̀ fún Ọlọ́run hàn nípa wípé Ọlọ́run bá èèyàn sọ̀rọ̀, èèyàn ò gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ wípé ẹ gbà wo lọ́lọ́run tí wàá bè mí sọ̀rọ̀, bó lọ́lọ́run ṣe máa ń bá èèyàn sọ̀rọ̀? Ǹjẹ́ mọ̀ pé tá a bá láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ ní ìdí ẹ̀ tá a fi ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, tó ń jẹ́ pé à ń pè lọ́rọ̀ ènìyàn. Nítorí náà bá a ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run yìí nísìnyí, ṣe mọ̀ pé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ nìyẹn. Mo sì fẹ́ jẹ́ ká mọ̀ wípé téèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àǹfààní ni. Bẹ́ẹ̀ ni àwọn kan wà tó jẹ́ pé nítorí ọlá tá a bù fún wọn láyé yìí, tí wọ́n bá bá wa sọ̀rọ̀, á ó rí gẹ́gẹ́ bí ìgbà wípé ojú táwọn fi wo ara wa gan ó yàtọ̀, nítorí ká wò pé àǹfààní ńlá ni o, wípé èmi náà wá yẹ ní ẹni tí ẹni báyìí báyìí ó bá sọ̀rọ̀. Nítorí náà a ó ka ara wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ẹni tá a ṣàánú fún, tàbí ìgbà pé a ní oore ọ̀fẹ́ ni wípé ẹni báyìí ó bá wa sọ̀rọ̀ nítorí pé ẹni tá a bu ọlá fún ni. Nítorí náà tá a bá rí àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àǹfààní láti ka ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá rí gẹ́gẹ́ bí nǹkan ńlá nínú ayé wa, a jẹ́ wípé ìhà táwa gan kọ sí ọ̀rọ̀ Ọlọ́run àti ìhà tá a kọ sí Ọlọ́run kò ń ṣẹni tá a bọ̀wọ̀ fún nìyẹn. Bó ti wulẹ̀ ká fẹ́nu wa kọrin tó, ká sọ wípé Olúwa mo fẹ́ ọ, Olúwa mo bọ̀wọ̀ fún ọ, Olúwa mo gbé ọ ga, Olúwa mo yìn ọ́ lógo. Ọlọ́run, mi ò sọ pé ìyẹn ò dáa o. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé èso ète wa ni láti bu ọlá fún Ọlọ́run. Nítorí náà kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ìhà tá a kọ sí Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ ló ṣe pàtàkì jù. Nítorí náà ẹ já lọ wo ìwé Mátíù orí 10. Ìwé Mátíù orí 10, máa ka ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15, yẹn ní ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Ẹ já gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́ ọ̀rọ̀ yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ilé náà tàbí ní ìlú náà, ẹ gbọ̀n ekuru ẹsẹ̀ yín sílẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù àti Gòmórà lé ọjọ́ ìdájọ́ jù fún ìlú náà lọ. Nínú ẹsẹ̀ yẹn, a ó rí wípé a rí nǹkan tó mú ìdájọ́ wá. Kí ni nǹkan tó mú ìdájọ́ wá? Ó ní ìhà tí àwọn èèyàn kọ sí ọ̀rọ̀ tí ó sọ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n ó lọ máa sọ fún wọn, yẹn ni pé sí ìwàásù àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ìhà tí wọ́n kọ sí ló mú ìdájọ́ wá. Ẹ̀kọ́ pàtàkì tá a lè rí kọ́ nínú eléyìí òun ni wípé ìgbà míì wà tá a máa ń béèrè wípé, tó bá jẹ́ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ ló mú ìgbàlà wá, kí wá ló mú ìparun wá? Ìyẹn ni pé ìgbà wo la lè sọ wípé ẹni yìí ó yẹ ní ẹni ìparun? Torí pé a lè dáhùn ìbéèrè yẹn ká sọ pé àwọn ẹni ìparun ni àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tó bá ń ṣàgbèrè, àwọn tó bá ń ṣe panṣágà, àwọn tó bá ń ja olè, àwọn tí ó bá ń rédè òru, àwọn tó bá mọtí para àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lè máa ka àwọn ẹ̀ṣẹ̀ yẹn pé àwọn báyìí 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 ó ní wọ́n lọ sí ọ̀run àpáàdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, a ó rí wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá a kà sílẹ̀ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìfarahàn gbòǹgbò ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé ènìyàn gan ni. Kí ni ẹ̀ṣẹ̀ gan tó ṣe pàtàkì jù? Kí tiẹ̀ ni à ń pè ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ gan? Nǹkan tá à ń pè ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ gan òun ni àìgbàgbọ́. Àìgbàgbọ́. Orúkọ mìíràn téèyàn lè pe àìgbàgbọ́ nínú májẹ̀mú tuntun, òun náà ni àìgbọràn. Mo lè fi oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì hàn wá tí ó jẹ́ wípé ó tọ́ka sí eléyìí. Tá a bá tiẹ̀ wo ibi tá à ń kà lọ́wọ́ yìí, ẹ wo nǹkan tó sọ, ó ní pé ẹnikẹ́ni tí kò bá gbà yín, tí kò sì gbọ́ ọ̀rọ̀ yín, sẹ́wọ̀n pé àìgbàgbọ́ nìyẹn. Ìyẹn ni pé ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ nínú nǹkan tẹ́ ẹ sọ, wípé ẹni náà ni ìdájọ́ yẹ fún. Báwo la ṣe mọ̀ pé ó sọ wípé ẹni náà la ó dá lẹ́jọ́? Ó ní wípé yóò sàn fún ilẹ̀ Sódómù àti Gòmórà lé ọjọ́ ìdájọ́ jù fún ìlú náà lọ. Sẹ́ẹ̀rí báyẹn, ó sọ pé ní ọjọ́ ìdájọ́. Ìyẹn ni wípé agbọ́lá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Sódómù àti Gòmórà. Kí ni nǹkan tó fà á? Ẹ̀ṣẹ̀ wọn ló mú ìdájọ́ wá. Ó wá sọ wípé ẹni tí ò bá gbọ́ ọ̀rọ̀ yín, wípé ìyà tí ó jẹ ẹni yẹn, ìyà yẹn nínú ìdájọ́ yóò burú ju ti Sódómù àti Gòmórà lọ. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ tí ẹni yẹn ṣẹ̀ ó burú ju ti àwọn Sódómù àti Gòmórà lọ nìyẹn. Nítorí náà gbòǹgbò ẹ̀ṣẹ̀, tá bá sọ pé kí ni ìyà ẹ̀ṣẹ̀, ìyẹn ni pé gbòǹgbò ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó le jù, òun náà ni àìgbàgbọ́. Ẹ já lọ fi ẹsẹ̀ Bíbélì míì ṣe àtìlẹ́yìn eléyìí. Ẹ já lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 3. Ẹ já wo nǹkan tó sọ. Ìwé Jòhánù orí 3, ẹ já ka ẹsẹ̀ 18 yẹn ní orí 3 ẹsẹ̀ 18. Ó ní ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ ná, nítorí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Nítorí náà kí ni nǹkan tó mú ìdájọ́ wá? Àìgbàgbọ́. Àìgbàgbọ́. Ó ní pé nítorí pé kí ni ìdí ẹ̀ tá a fi dá ẹni ẹlẹ́jọ́? Torí pé kò gba ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run Jésù Kristi, torí pé kò gbàgbọ́. Nítorí náà nǹkan kan ní téèyàn nílò láti ṣe téèyàn bá fẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run ni nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti ìbọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ̀. Ìgbà mìíràn wà tó yẹ pé ẹlòmíì lè sọ pé mo ti ṣe yẹn, ṣùgbọ́n ẹ̀kọ́ mìíràn ta tún lè kọ́ gẹ́gẹ́ bí ẹni tó ti wá ṣe yẹn tó ti di onígbàgbọ́ ni wípé a gbọ́dọ̀ rí kí ọ̀rọ̀ Ọlọ́run ń ṣe pàtàkì sí wa. A rí bí Ọlọ́run ọwọ́ tó fi mú ọ̀rọ̀ rẹ̀ débi wípé ó sọ wípé nǹkan tí ó mú ìparun wá fún àwọn ènìyàn ni tí wọn ò bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn tó ń rán sí wọn. Ìyẹn ni pé láti wàásù ìhìnrere Kristi. Ẹsẹ̀ rí àìgbàgbọ́ yìí gẹ́gẹ́ bí mo sọ, òun náà ní àìgbọràn. Nítorí náà Ọlọ́run ò tí ì yí padà láti ìbẹ̀rẹ̀. Kí ni nǹkan tó fà á tí Ádámù àti Éfà tó jẹ́ pé ìdájọ́ fi wá sórí wọn? Nítorí àìgbọràn. Àìgbọràn nítorí pé wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbésẹ̀ kìíní tí Ọlọ́run retí pé èèyàn ó gbé láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ ni pé yóò gbàgbọ́ nínú ìhìn rere Kristi. Kì í sì ṣe nǹkan tó le. Ṣé mọ̀ wípé Sàtánì máa ń fẹ́ ká rò wípé bóyá nǹkan tó le ni láti lè tẹ́ Ọlọ́run lọ́rùn pé a gbọ́dọ̀ sákìtìyàn o, kíní yóò sínú agbára mi. Rárá, nǹkan tó le níbẹ̀ Jésù ti ṣe. Ìyẹn la fi ń pè ní oore ọ̀fẹ́. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ wípé ẹni tí ó san, tó bá pé ẹnìkan wà tó yẹ kó san gbèsè wa, Jésù lẹ́nu yẹn ó ti san, ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Èyí tó sì le jù ń bẹ nìyẹn. Nítorí náà èyí tó jẹ́ wípé a nílò láti ṣe tó jẹ́ ipa tiwa òun ni láti tẹ́wọ́ gba nǹkan tí Jésù ti ṣe. Ẹ jẹ́ kí n ṣàlàyé eléyìí ká tó parí. Bóyá èèyàn kan wà tó jẹ́ wípé ó fẹ́ fún yín lówó, ẹni yẹn wá lọ sí báǹkì, ó wá owó, ó fi sínú báǹkì, ó fi sínú àkáǹtì yín. Kí ni ojúṣe yín? Láti lọ gba owó yẹn, àbí ní báǹkì? Ojúṣe yín nìyẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò wípé nínú nǹkan méjèèjì tó ṣẹlẹ̀, ta ni akitiyan rẹ̀, ta ni iṣẹ́ rẹ̀ le jù náà méjèèjì? Ṣé iṣẹ́ ẹni tí ó fi owó yẹn síbẹ̀ ni Àbí ẹni tó gba owó? Ẹni tó fowó síbẹ̀ ni, nítorí pé ó ní láti ṣiṣẹ́. Kò ń ṣe nǹkan tó rọrùn láti rí owó. Bóyá ó ní láti ṣiṣẹ́ ni, bóyá ó ní láti ẹ̀ ti wá owó yẹn ni, bóyá ó ya ni, bóyá oríṣiríṣi ọ̀nà téèyàn fi lè rówó ló wá láti rí owó yẹn láti. Nítorí náà òun ló ṣiṣẹ́ ẹbẹ̀, kò ń ṣẹni tó gba owó jáde. Ẹni tó gba owó jáde ò wá lè máa halẹ̀ pé, ah, ó mọ nǹkan tí mo rí ni, ó mọ nǹkan tí mo ṣe ni, ah, láti lè rí pé mo gbọ́ owó yẹn jáde. Rárá, owó yẹn ń fi sínú àkáǹtì wa ni. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ oore ọ̀fẹ́ rí. Oore ọ̀fẹ́ ló fi ìgbàlà sí àkáǹtì wa. Ìgbàgbọ́ ni a fi ń withdraw rẹ̀, la fi ń mú owó yẹn jáde, la fi ń mú oore ọ̀fẹ́ yẹn jáde. Bíbélì sọ fún wa wípé ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Ìyẹn ni pé ìgbàgbọ́ ní ọ̀nà tó jẹ́ pé oore ọ̀fẹ́ yẹn ó gbà jẹ́ tiyín. Nítorí náà, tí n bá fẹ́ owó yẹn nú àpò mi, màá wá lọ sí báǹkì tàbí kí n lọ sórí fóònù mi tàbí orí gbogbo àwọn ọ̀nà tá a fi máa ń gbowó ní ìsìn, màá wá gba owó yẹn jáde. Ṣùgbọ́n kò ń ṣèmi ni mo ṣiṣẹ́ ẹbẹ̀. Nítorí náà, èyí tó le jù nínú iṣẹ́ yẹn, Jésù ti ṣe. Nípa bẹ́ẹ̀, nǹkan tó mú ìdájọ́ wá fún ènìyàn, ó ní téèyàn bá tẹ́wọ́ gba nǹkan tí Jésù ti ṣe. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.